Today. This person deserves more than the way you are going to appreciate him. He deserves more than that. He's an elite global ambassador, the founding president of Global Dream Life International. No other person than Ambassador Ango Saliu Dari. You can have the floor, sir.
Thank you. Good morning. Thank you, Shehu Soliu, Ambassador Shehu Soliu Eleyinla. Thank you. Good morning, his leaders in the house, champions, pro connectors. I'm so super excited to meet us this morning once again. I thank Almighty Allah for making it possible for us to be here once again this morning. It's a special grace that we are alive. It's a special grace that we are healthy. It's a special grace that you can afford to be here to pay attention. Sometimes somebody could be alive, healthy, and yet facing serious challenges in his life that he could not even pay attention to attending training like this. So a dúpẹ́ fún Ọlọ́run ọba tó dá ẹ̀mí wa sí, tó dẹ̀ fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Bákan náà, a dúpẹ́ fọ́lọ́run tó ní ká rójú ráàyè láti máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ní dédé àsìkò yìí. Ìgbà míì ń bẹ téèyàn ó lẹ́mìí tí ó lálàáfíà, but ìdààmú tí ó lè dé bá gan ò ní jẹ́ kó ráyè pé òun máa gbọ́ training. So Ọlọ́run tó ní ká rójú ká dẹ̀ ráàyè láàárọ̀ yìí, a dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Alhamdulillahi Rabbil Alamin. Inshallah, today we'll go deeper into the subject of answering objection, how to handle objections. Lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, a máa tún tẹ̀síwájú nípa bó o ní a ṣe máa ń dáhùn àwọn ìkọnisílẹ̀ àbí ìkọ opportunity sílẹ̀ àbí ìtakoni nínú okòwò alásopọ̀. Àwọn kan máa gbà lọ́wọ́ wa. Bákan náà, àwọn kan máa kọ n tá a gbé dání sílẹ̀ látara pé wọn ò nímọ̀ tó àbí ìdí míì. Gẹ́gẹ́ bá a ṣe learn ní àná pé ìdí oríṣiríṣi ni àwọn èèyàn máa ń ní tí wọ́n fi gba ètò, tí wọ́n fi gba àǹfààní tí à ń fi hàn wọ́n. Ìdí oríṣiríṣi ni àwọn èèyàn máa ń ní. Okay, so part of àwọn nǹkan tá a ti learn ni pé àwọn míì ń bẹ, ìdí tí wọ́n ṣe ń kọ opportunity sílẹ̀ ni pé they just want to look smart, they want to sound smart. Wọ́n á béèrè question tí ò yẹ, kán mọ̀ pé àwọn náà ní làákàyè, kán mọ̀ pé àwọn náà gbọ́n and all that. Okay, so síbẹ̀síbẹ̀, wọ́n ní ká mọ̀ fún wọn pé àwọn míì ń bẹ báyẹn, ká handle wọn with care, don't injure their ego. Okay. I'm currently sharing my screen. I believe you are seeing my screen now. Today, by God's grace, we're going to be learning four steps to handling objection. Four steps to handling objections. Nínú àwọn kan tá a ti kọ́ lánàá are the five keys to success of handling objection. Àkọ́kọ́, wọ́n ní ká jẹ́ consultant, be a consultant. A gbọ́dọ̀ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àrà ọ̀tọ̀ tá a lè pè ní consultant. And nǹkan tó máa fi ń mọ àwọn consultant ni pé ọ̀rọ̀ ẹnu wọn ó máa ń gún régé, ọ̀rọ̀ ẹnu wọn ó máa ń wà pa. Ẹ máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọṣẹ́, okay, ẹ ní máa sọ̀rọ̀ anyhow. Then ẹ̀yin ó máa sọ̀rọ̀ pẹ̀lú confidence, okay, and even tone tẹ́ máa lò náà ó gbọ́dọ̀ jẹ́ tone ọmọlúàbí. Ẹ̀ ń gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí ọmọ ìta, máa sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè nídìí okòwò alásopọ̀. Okay, àwọn consultant máa ń sábà béèrè ìbéèrè ni. Ẹ rí i pé àwọn consultant kan tó treat yẹn, wọ́n máa béèrè pé kí ló ń ṣe yín, madam? Níbo ló ń dùn yín? Ṣé ara yín máa ń gbóná láàárọ̀ náà? They ask questions so that they will know, they diagnose first before they know how to treat the person. The same thing in our business. You can engage your prospect, ask questions so that you can know how best to help that fellow. Wọ́n dẹ̀ ní don't walk away too fast from a prospect. Bóyá prospect yìí ó ń ṣe bákan bákan, ẹ má kàn sáré dá ọwọ́ rẹ̀ nù.
Kẹ́hìn sáré sọ pé, "Wò ó, gbàgbé bọ̀bọ́ yẹn jáde, kò serious, kò sí kíní," until you are sure, you are damn sure pé ẹni yìí wà very negative, the person or the person is really not ready now, then you can suspend following the person up for another 3 months to 6 months. Okay, understand your job. Iṣẹ́ wa ni láti mọ fáwọn èèyàn ní ìdánilẹ́kọ̀ọ́. Our job is education. Ká kọ́ àwọn èèyàn nípa okòwò alásopọ̀. So ìwọ tó kọ́ èèyàn nípa okòwò alásopọ̀, gbogbo ohun tó yí business yìí ká, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mọ̀ dáadáa, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mọ̀ dáadáa. Our job is also helping them to have understanding. Our job is understanding. Bí Eric Worre máa ń sọ, á ní, "Our job is education, our job is understanding." Okay, iṣẹ́ wa ẹlẹ́ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbọ́ àgbọ́yé àǹfààní tí ń bẹ fún wọn, the benefit tó ń bẹ fún wọn, oríire, ọ̀rá ìpín dáadáa tó ń bẹ fún wọn nínú okòwò alásopọ̀, nípa pé ká jẹ́ kí wọ́n mọ̀ pé business yìí o, owó jábútẹ́lẹ̀ àmọ́ fi ń bẹ̀rẹ̀, ọ̀dọ̀ ẹ̀ mọ́ ń sọ̀yàn dolówó, ń sọ̀yàn dọlọ́rọ̀. Kódà tẹ́yàn bá fi ₦1 million bẹ̀rẹ̀ business yìí, ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí owó ńláńlá o nídìí òwò. Lóòótọ́, mílíọ̀nù náírà owó ńláńlá ni, owó tó yani lẹ́nu ni, but wípé èèyàn fẹ́ bẹ̀rẹ̀ òwò kan lóde òní tí ó dẹ̀ mọ́ fún yàn ní millions, èèyàn gbọ́dọ̀ mọ́ ro kàn ti fi ₦1 million bẹ̀rẹ̀ rẹ̀. Bí nísìnyí mo fẹ́ mọ ta mọ́tò, ₦1 million ni mo wá ní kí wọ́n ní mo lówó lọ́wọ́, wọn á kàn wọ́n pé sórí ẹ̀ pé ṣá, ṣé kẹ̀kẹ́ lọ fẹ́ tà ní? Mọ́tò 1 million gan ọ̀rá mọ́tò ọ̀yọ̀ kan. Àbí mo fẹ́ mọ gbé ọjà wọlé láti abroad, mo wá ní 1 million. Mo fẹ́ kọ́lé epo, mo wá ní 1 million. Mo fẹ́ open pharmacy, mo wá ní 1 million. Ẹ rí i pé 1 million ò ṣe nǹkan kan nínú àwọn business ńláńláńlá tó lè sọ̀yàn dolówó, tó lè sọ̀yàn dọlọ́rọ̀. 1 million yìí ló wá jẹ́ highest amount of money tẹ́yẹn need nídìí okòòwò alásopọ̀. So tó ń já sí pé lóòótọ́ okòòwò alásopọ̀ máa ń fúnyàn láǹfààní àti bẹ̀rẹ̀ òwò ńláńlá pẹ̀lú owó jábútẹ́. So ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ara àǹfààní tó wà ní business yìí nìyẹn. Ó máa ń fúnyàn lómìnira, ó máa ń fúnyàn ní time freedom, ó máa ń fúnyàn ní beautiful lifestyle, ìgbésí ayé rọrùn, ó máa ń fúnyàn lálàáfíà tẹ́yìn bá lo product wa, ó máa ń múnú yàn dùn lóòrèkóòrè. So show all the benefits. So our job is to make them understand all the benefits tí wọ́n ní láti get tán bá darapọ̀ mọ́ ètò wa. Then lastly, nínú àwọn kan tá a ti kọ́ ni pé wọ́n ní help them to take a buying decision or a joining decision. A gbọ́dọ̀ ran àwọn èèyàn lọ́wọ́ láti pinnu kí wọ́n lè join wa. Àwa la máa ràn wọ́n lọ́wọ́. Ẹlòmíì tẹ́ bá fún ní information tán, tẹ́ ẹ̀ bá encourage ẹ̀ pé ó yá, ẹ yá, ẹ sanwó yín, kò ní san o. You must learn to ask your prompt your prospect to take action. Then wọ́n dẹ̀ ní ká tún gbìyànjú ká mọ kí ni àwọn ìdí oríṣiríṣi táwọn èèyàn ṣe máa ń object. Know why people object. Ẹlòmíì máa ń object, ẹlòmíì máa ń kọ opportunity tá ń fún wọn, okòwò yìí, wọ́n máa ń kọ látara bad experience tí wọ́n ti ní. Ẹlòmíì dẹ̀ máa ń kọ látara pé he just want to prove tough. Ẹlòmíì out of ignorance, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ti sọ fún un. So tẹ bá ti mọ ìdí tẹ́ni ẹ ṣe ń kọlẹ̀, ẹ lè farabalẹ̀ handle rẹ̀. Ara ìdí tá a tún gbọ́dọ̀ mọ̀ ni pé a gbọ́dọ̀ mọ kí ni nature ìkọ̀sílẹ̀. Òun náà ó wà nù nǹkan tá a máa kọ́ dáadáa lónìí. Kí ni nature ìkọ̀sílẹ̀? Is it limiting belief in self or limiting belief in network marketing? Sẹ́ni yóò nígbàgbọ́ lórí ara rẹ̀ pé òun lè ṣàṣeyọrí nínú business yìí ni, àbí kò nígbàgbọ́ nípa pé òwò gidi ní network marketing? Gẹ́gẹ́ bí a ṣe kọ́ra wa pé àwọn míì rí network marketing gẹ́gẹ́ bí iṣẹ́ tí ò ní láárí, iṣẹ́ ọ̀lẹ, iṣẹ́ àwọn tó ń rí kan sí kan, bímọ wọn ṣe mọ ni. So àdúpẹ́ fọ́lọ́run lónìí, okòwò yìí náà lèmi ń ṣe, mi ò dẹ̀ níṣẹ́ mi, mi ò lọ́nà mi. Àwọn dáadáa táwọn èèyàn ń ṣe, àwa náà ń ṣe. Àwa náà ń tọ́mọ lọ léèwé, àwa náà ń bọ́yàwó àtàwọn ọmọ, àwa náà ń ra mọ́tò, àwa náà ń kọ́lé, àwa náà ń ṣe dáadáa. Ok, so kódà gbogbo tọ́pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìjọba, tó ń ṣiṣẹ́ aládàáni lójú méjèèjì gan ò rí gbèsè, lọ́nà ní ká máa rí gbèsè. So ẹ rí i pé business yìí kò ní ntẹ́yẹ̀ ń fọwọ́ rọ́ sẹ́yìn, kéèyàn kàn nímọ̀ dáadáa nípa rẹ̀ ni. Then finally, náà àwọn kan tá a ti kọ́ sẹ́yìn nípa àwọn kọ́kọ́rọ́ márùn-ún téèyàn fi ń ṣàṣeyọrí nínú okòwò alásopọ̀ ni pé wọ́n ní don't expect nínú okòwò alásopọ̀ yìí, àti pàápàá jùlọ nípa handling prospect.
Wọ́n ní don't expect, don't project. Wọ́n ní tẹ́ bá ti ń báyàn sọ̀rọ̀, ẹ fọkàn sí pé ó ṣeé ṣe kó mọ́ gbà sí yín lẹ́nu, ó ṣeé ṣe kó kọ nǹkan tẹ́ ń fún un, kó kọ̀ sílẹ̀, ó ṣeé ṣe. Àmọ́ o kò gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀yin lẹ́mọ̀ wá tì sí lẹ́nu wípé báwo ni sọ lè ṣe báyìí, báwo ni sọ wàá rówó register báyìí pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí? Ah, àná lọ tẹ̀sán ṣíṣe ìnáwó kan tán. No, ó ti ń ti negativity sẹ́ni yẹn lẹ́nu báyẹn. You can expect that somebody may reject you so that you be prepared to handle it. It's not bad. Irú èyí kan lẹ́ẹ̀ mọ́ sọ pé I have to be positive, anybody I talk to must register kankan. If somebody tó ti believe pé must register, tó bá wá reject, you may end up being put you know, pull off your legs, be taken unaware. O lè má lè handle rẹ̀. Àmọ́ tó bá ti expect, tó bá ti dé, wàá handle rẹ̀ professionally. Just make sure you are not the one projecting negativity. Okay, so today, inshallah, we'll be talking about four steps to handling objections. Four steps to handling objections. Àwọn ìgbésẹ̀ mẹ́rin tí èèyàn máa fi ń dáhùn ìkọ̀sílẹ̀ téèyàn bá kọ òwò sílẹ̀ àbí kó kọ business sílẹ̀. Now, àkọ́kọ́ náà, wọ́n ní there are only two types of objections. There are only two types of objections. Táwọn èèyàn bá kọ̀ wá sílẹ̀, àbí kìí ṣe àwa gan ni wọ́n kọ̀ sílẹ̀, tó máa kọ opportunity sílẹ̀, tó máa kọ offer rẹ̀ sílẹ̀, business sílẹ̀, wọ́n ní nǹkan méjì ló máa ń fà á. Méjèèjì náà dẹ̀ dá lórí ìgbàgbọ́. Can somebody say believe? Believe. Believe. So limiting beliefs about self. Àìnígbàgbọ́ tó lórí ara ẹni, ó máa ń mú àwọn èèyàn kọ business opportunity sílẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Àìnígbàgbọ́ tó nípa okòwò alásopọ̀, òun náà tún kún nǹkan tó tún máa ń mú àwọn èèyàn kọ opportunity sílẹ̀. I hope you are learning. So ẹ rí i pé àwọn doctors, àwọn tó máa, àwọn oníṣègùn tó máa fẹ́ wòyàn sàn, wọ́n tó bẹ̀rẹ̀ sí treat èèyàn, wọ́n máa ń béèrè ìbéèrè. Gbogbo ìbéèrè tí wọ́n ń béèrè yẹn, wọ́n fẹ́ mọ déédéé tí ń ṣe ẹni yẹn ni. Ẹ jẹ́ kí n wojú yín, a máa lajú yẹn báyìí, á fẹ́ mú rẹ̀, wọ́n á fẹ́ tí rẹ̀, á ṣe ẹ lọ ṣe test, ẹ a máa gbẹ̀jẹ̀ yín, ẹ tọ̀ sí kẹ́ wá. Gbogbo analysis yẹn, they are just trying to know the true nature of the sickness tẹ́nìyẹn ń ṣe, kọ́ má bàa máa fi oògùn bà wo nárun. Tẹ́ ẹ bá lóògùn bà fún bà, yóò ṣiṣẹ́. Tẹ́ ẹ bá lo oògùn nárun náà fún nárun, yóò ṣiṣẹ́. Àmọ́ tẹ́ ẹ bá lọ ń lo oògùn bà tó gbóná tó dájú, ẹ ń lọ fi ń wo nárun, ẹ jọ̀ọ́, sí ó ṣiṣẹ́? Yes or no? Ẹ lọ ń fi, tẹ́ ẹ bá ń fi oògùn bà tẹ́ ẹ fi ń wo nárun, tó máa ṣiṣẹ́? Àbọ̀ lọ ń fi oògùn nárun, wọ́n lọ fi ń wo bà, yes or no? Tó máa ṣiṣẹ́? No, kò lè ṣiṣẹ́. Thank you, Champion Yakin Nafiu Bello Masura. I can see those who are really listening, those who are really following. Kamal Yusuf is also listening. Okay, Ango Rafiat is also listening. I can see those who are listening. Hamzat Kubras is also paying attention. Projiwa Mashid is also following me bumper to bumper. Azan Suleiman is also following me. Who else is following me? Abdurrahman Sherfuddin is following me bumper to bumper. Dr. Nudin is also listening. I can see those who are really following. Eniola Ramatalai is paying attention. Dr. Mrs. Omotayo is also listening. Okay. Shehu Soliu, yes. Very good. Sati Emmanuel, Shakira Taliu, who else, who else, who else? Okay, so ìgbàgbọ́, ìgbàgbọ́. Alhaji Amdalat is also listening. So ìgbàgbọ́, tẹ́ ẹ bá nígbàgbọ́ nípa ara ẹni, àwọn èèyàn lè má nígbàgbọ́ nípa ara wọn, àbí kán má nígbàgbọ́ nípa network marketing. So a máa ṣe little exercise kan nísìnyí. Please, and I want all of you to participate, especially if you are not driving, if you are not on top of Okada and you put your earphone listening to me, and you are not driving, and you are not operating a machine, and you are not cooking, you are not doing something with your hands. If you are really seated and you are paying attention, you are listening to this, then I want you to be engaged. I want to engage you in responding to some of the questions tí màá máa béèrè láìpẹ́ yìí. Okay, so tí èèyàn ò bá lè categorize kí ni nature ìkọ̀sílẹ̀, orí kunkun tẹ́ni yìí ń ṣe, agídí tẹ́ni yìí ń ṣe, ìkọ̀sílẹ̀ tẹ́ni yìí ń ṣe, tẹ́yìn ò bá lè categorize it, if you cannot really categorize the rejection, the objection, you may not be able to handle it professionally. So every objections that you know, èmi ò lówó ni, ilé mi jìnnà ni, àwọn ọmọ mi kéré ni, ìyàwó mi ò ní fún mi láyè ni, gbogbo excuse táwọn èèyàn ní, wọ́n ní a lè group ẹ̀ sọ́nà méjì. Àkọ́kọ́, limiting beliefs about self. Ẹ̀kejì, limiting beliefs about network marketing. Gbogbo àwáwí táwọn èèyàn bá ní, ìsídà kan mọ́ nígbàgbọ́ tó lórí ara wọn páwọn lè ṣe business yìí, àwọn sì lè ṣe é láṣelà, àwọn lè ṣe láṣejèrè, àbí o kán mọ́ nígbàgbọ́ lórí network marketing gẹ́gẹ́ bí iṣẹ́ tó ṣe gbé yangàn, gẹ́gẹ́ bí iṣẹ́ tó fẹsẹ̀ múlẹ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ tó bẹ́sìn mu, gẹ́gẹ́ bí iṣẹ́ tó bófin mu, gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń ṣiṣẹ́. Do you understand? Ó láwọn business kan tó wà lóde òní sí tó pé wọn ò ṣiṣẹ́ mọ́. Do you understand? For example, nísìnyí, kí ni mo fẹ́ máa make a call? Mo fẹ́ lọ make a call, kí n gbé umbrella yellow bọ́n ṣe máa ń gbé ní bí year 2000, gbé umbrella síta, kí wọ́n á ní mo fẹ́ make a call. Ṣé màá rẹ́ nìkan kan patronize mi mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Rárá, ìyẹn ò work mọ́. So ẹlòmíì kò gbàgbọ́ pé network marketing work. So now I want us to group different excuses. I want us to group different excuses. I think we can do that later. We can do that later. But first of all, in continuation of nǹkan tá a ti learn, ìgbésẹ̀ mẹ́rin wo ni wọ́n máa fi ń lẹ́ máa fi ń dáhùn ìkọ̀sílẹ̀? Number one, please write it down. These are the first steps to answering objection. Number one, wọ́n ní ká máa listening. Step one, step one, listening, listening. Always listen to your prospect. Tí prospect rẹ bá ń sọ̀rọ̀, ẹ ti fún un ní ìdánilẹ́kọ̀ọ́ tán, ẹ wá jókòó pẹ̀lú meeting after meeting. Ẹ wá ní, "Okay, you are welcome. Congratulations, Mr. Lagbaja. Congratulations for attending. In fact, I'm very happy for you that you are here today. What you have just listened now will change your life for better. So I want to ask you, what aspect of the presentation do you like most?" So màá fẹ́ béèrè lọ́wọ́ yín, àwọn pẹ̀lú gbogbo tẹ́ ẹ gbọ́ tán nísìnyí, aspect wo lẹ like jù? Ipa wo lẹ like jù? Orígun wo lẹ like jù? Tó bá ti béèrè question tán, the next thing, wọ́n ní kéèyàn dẹtí, dẹtí, gbìyànjú kó dẹtí, listening. Ìdí nìyẹn tọ́lọ́run ṣe fún wa lẹ́nu ọyọ kan, àmọ́ fún wa ní etí méjì. Etí méjì, Ọlọ́run fẹ́ ká máa dẹtí sí dáadáa, ká máa dẹtí. So you listen. Don't want to be the one talking, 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 talking. If you don't listen to your prospect, you may not know the real problem the prospect have. Àmọ́ tó bá ti mọ bó o ní prospect ṣe ń ronú, tó bá dẹtí sí, ó lè fàìdí àsọ kí ni problem tóun ní gangan, tóun ò ṣe fẹ́ join lójú ẹsẹ̀, ó lè sọ. Tó bá ti wá sọ, wàá mọ bó wà ṣe handle ẹ̀. Àmọ́ ò fún láyè kó sọ̀rọ̀, bó ló ṣe fẹ́ handle objection? Àbí ń sọ̀rọ̀ lọ́wọ́, ìyẹn máa ń ṣẹlẹ̀ dáadáa. Èmi kan ti ṣe rí until at a time when I started reading some books, ló wá ń sọ fún mi pé you must learn to genuinely listen to people. Téèyàn bá ń sọ̀rọ̀, o ò gbọ́dọ̀ máa ronú sí èsì tí wàá fún ẹnìyẹn nígbà tí bá ń sọ̀rọ̀ lọ́wọ́. No, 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 no. Má máa ronú sí èsì tí wàá fún yàn. Tó bá ń ronú sí èsì tí wàá fún yàn nígbà tí bá ń sọ̀rọ̀ lọ́wọ́, èsì rẹ ò ní correct. Dẹtí sí ẹnì yẹn first. Tó bá wá dẹtí sí tán, o lè wá dákẹ́ sí i, kó sáré process ẹ̀. Kódà you can be saying some gap filler, some filler statements láti fa ìdí àfi ronú kí ni èsì tó fẹ́ fún. Ṣẹ́rẹ́ ni tó kọ́kọ́ dẹtí sí yàn kó tó fèsì, irú wọn máa ń jáde pẹ̀lú èsì gidi, èsì tó múnádóko. Àmẹ́ni tó yẹ pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ó ti sáré hán wọn pọ́n, kò jẹ́ kó land. Ó béèrè lọ́wọ́ yẹn pé aspect wo lọ like yóò ní, ẹ wo gba àwọn business báyìí, kí lẹ mean, kí lẹ mean?
Ṣe ẹ fẹ́ sọ pé business wọ̀ ọ̀dà ni? Irú ẹni yẹn kò jẹ́ kí prospect land, and for that reason you will not be able to handle it very well. So learn to genuinely listen to your prospect. Learn to genuinely listen to your prospects. That is the first step. That's the first step. So wọ́n ní tẹ́yìn bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má máa ronú èsì tẹ́ fẹ́ fún nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ máa dẹtí, ẹ dẹ̀ máa jẹ́ kó mọ̀ pé ẹ̀ ń dẹtí, kẹ́ máa mirí báyìí, kẹ́ máa wo ojú ẹni yẹn, kẹ́ máa wo ojú ẹni yẹn. So tó bá fẹ́ buy time láti ronú sí èsì tí wà fún, you can say something like, tí mo bá gbọ́ àlàyé yín dáadáa, nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ ti ṣe business yìí rí, àbí ẹ ń sọ pé ẹ ní ilé yín jìnnà sí ọ́fíìsì yìí, àbí ẹ sọ pé iṣẹ́ yín ó wà demanding gan. Mo fẹ́ kí n make sure pé mo get nǹkan tẹ́ ẹ sọ ni o. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé mo correct? Okay, very good. Inú mi tẹ̀ dùn pé ẹ ṣe àlàyé yìí. You are trying to buy time to think on what best you can respond. So I'm giving you a stylish way to think for response. Ẹni tó bá ti kàwé dáadáa, ẹni tó bá ti attend training báyìí dáadáa, yóò ti mọ ọ̀pọ̀lọpọ̀ bí ó ṣe dáhùn. So ìgbà tó wá fi ń repeat kan tó sọ yẹn ló fẹ́ fi recall ẹ̀ back. Pẹ̀lú ògo Ọlọ́run yóò wá. Tó bá ti bẹ̀rẹ̀ sí mọ practice ẹ̀, it's a matter of practicing. Business ìgbà kẹ́yìn mọ practice. Tó o bá ń gbọ́ training jojoojúmọ́, tó o bá máa mú un lò, kò lè jiná. So learn to listen. That is step one. I hope that is taken. Is it taken? Step two, wọ́n ní ká relate. Ká relate. Wọ́n ní ká rò papọ̀ mẹ́ni yẹn. Ká rò papọ̀ mẹ́ni yẹn, ká relate. Ká jẹ́ ká mọ̀ pé ó yé wa dáadáa. How do you relate? You can say something like, in fact, sẹ́ni nǹkan tẹ́ sọ yìí, ó ṣèmí náà rí. Òótọ́ ni nǹkan tẹ́ sọ o. In fact, bẹ́ẹ̀ ṣe purọ́ tó, ó ṣẹlẹ̀ sẹ́mi náà àbí ó ṣẹlẹ̀ sí lágbájá. Lóòótọ́, ká má parọ́, ká má jalè, nǹkan le láwùjọ wa lọ́sìn o, nǹkan le gan. Ojoojúmọ́ ni nǹkan ń lọ́wọ́ sí, nǹkan ló ń lékún sí lówó. Ojoojúmọ́ ni nǹkan ń wọ́n sí, ká tó sanwó iléèwé, ká tó sanwó gbá, ká tó sanwó àwo. Yàtọ̀ lóòótọ́, èmi náà agree pẹ̀lú yín totally pé kò easy. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé a gbọ́dọ̀ mọ bá báyìí lọ, a wá solution sí náà ni. So before you start to profile solution, you must relate. You must relate. Ó gbọ́dọ̀ confirm ìpè ntẹ́ni yẹn ń sọ òótọ́ ni, ẹni yẹn rí sọ. Ọ lè má sọ pé òótọ́, lè sọ pé ó rí sọ. You are right, I agree with you. Do you understand? I know how you feel. That is relating. I felt the same way. So I felt the same way anyway. Fi wọlé láti bẹ̀rẹ̀ sí mo sọ story. So it is under this stage two that you begin to use the strategy of sharing your story. I hope we are learning. So steps three, then tell a story. Tell a story. Tẹ́ bá ti agree pẹ̀lú ẹni tán pé in fact mo agree pẹ̀lú nǹkan tẹ́ sọ. Nǹkan tẹ́ sọ yìí gan ó ṣẹlẹ̀ sí lágbájá kan. Ẹ wá bẹ̀rẹ̀ story ẹ nìyẹn. Ká nígbà yìí náà ló bá ṣẹlẹ̀ sí, ẹ bẹ̀rẹ̀ story. So there are so many excuses, there are so many objections. Tẹ́ bá máa ń dẹtí sáwọn tó bá máa àwọn leader, ìgbà tí leader kan máa ń try láti ṣe meeting after meeting pẹ̀lú yẹn, tó bá ń jòkó pẹ̀lú wọn tó ń dẹtí, ẹ̀yin náà ti ń kọ́ṣẹ́ nìyẹn. Tẹ́ bá attend the training báyìí, tẹ́ dẹ̀ note gbogbo àwọn example tí mo fún yín, ẹ̀yin náà ń kọ́ṣẹ́ nìyẹn. The only thing tí ìmọ̀ tá a bá kọ́ yẹn ó ṣe wá wúlò fún wa ni pé ká gbìyànjú pé èèyàn sínú business kó gbọ́ dánilẹ́kọ̀ọ́, ká wá jòkó pẹ̀lú rẹ̀ láti close it down, kó wá raise the objection. Then you now try to recall some of the techniques tá ń kọ́ wa nísìnyí láti lè fi answer rẹ̀. If you are always banking on your leader to do everything for you for life, forever, you are not building yourself. Gbogbo ẹni tó yẹ kó bá máa ń dúró pé kí leader òun kó mọ ṣe báwọn ṣe gbogbo nǹkan, irú ẹni bẹ́ẹ̀ ó ṣòro fún láti dókè.
Nínú nǹkan tó help mi jù ní network marketing, ṣe fẹ́ mọ̀? Ara nǹkan tó help mi ní network marketing ni pé mi ò mọ depend lórí àwọn leader mi púpọ̀. Lóòótọ́, network marketing, Ìlọrin mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ network marketing. While my leaders was doing a lot of things for me in the beginning, after some months, about 6 months or so tí mo fi learn nílọrin, I went straight to Abuja. So the rest of the years tí mo fi build business, I'm talking about how I started network marketing career. So bí mo ṣe wà l'Abuja, ọ̀pọ̀lọpọ̀ nǹkan èmi mò ń ṣe fún ara mi, èmi mò ń learn ẹ̀ fúnra mi, mò ń dẹ̀ ń gbìyànjú láti practice ẹ̀, nítorí pé kò sí leader mi nítòsí l'Abuja. Ìgbà tí mo tún wá join ní AIM Global náà, Abuja ni mo ti join ní AIM Global, Ìlọrin mo ti really build ẹ̀ dáadáa. So àwọn èèyàn mi náà ò sí, àwọn leader mi ní AIM Global náà ò sí nílọrin pẹ̀lú mi láti bá mi ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So tí leader bá dá wà, téèyàn bá dá wà tí ò sí leader rẹ̀ ń tòsí, sponsor rẹ̀ ń tòsí, tí wọ́n bá ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ gbà, opportunity ló máa ń jẹ́ fẹ́ nìyẹn. Irú ẹni báyẹn ló máa ń jiná. But àwọn tá a bá ní leader wa nítòsí wa, àyè sábà mọ iyì, àmọ́ fẹ́ kọ́ mọ ṣe gbogbo nǹkan náà nìyẹn, àmọ́ bá kọ́ máa bá ṣe gbogbo nǹkan fún ara wa. So please learn to practice some of these things. In fact, most of these things I'm sharing with you. Listen to your prospects. Relate with what they have just said. Let them know you understand them. Repeat what they have told you. Then tell a story. You can even tell stories. It may be two or three stories to hit down your point. Then step four, ask a question. Kí ni question yẹn? If I, would you? If I, would you? Ǹjẹ́ tí mo bá ṣe nǹkan báyìí fún ọ, àbí ǹjẹ́ tí mo bá ready láti support rẹ, èèyàn tó bá ní pé èmi ò mọ̀rọ̀ sọ o, tó bá ní, ah, èmi náà sọ bẹ́ẹ̀ ńgbà tèmi náà bẹ̀rẹ̀, mo understand pẹ̀lú rẹ, kódà ó ṣèmi náà, èmi náà jẹ́ nìkan tó máa ń tijú gan, àmọ́ leader mi ló wá jẹ́ kí n mọ̀ pé system ti wà ńlẹ̀, kí n kàn follow system. Wọ́n wá kọ́ mi ní system yẹn, mo wá bẹ̀rẹ̀ sí follow ẹ̀, mo wá rí pé business yìí àṣé kò le tó bí mo ṣe fọkàn sí. So tí mo bá lè kọ́ ẹ, tí mo bá ready láti kọ́ ẹ ní ọ̀nà bí wọ́n náà ṣe gbé e gbà tẹ́pọ̀ ní láti máa sọ̀rọ̀ púpọ̀, ǹjẹ́ o ready láti gbìyànjú business yìí? Ǹjẹ́ o ready láti bẹ̀rẹ̀? So ìtumọ̀ "if I, would you" nìyẹn. Ǹjẹ́ tí mo bá ṣe nǹkan báyìí, ǹjẹ́ wọn náà ó ṣe nǹkan báyìí? Lẹ́yìn bá dẹ̀ lóhùn olówó ni, lẹ́yìn ìgbà tó ti relate pẹ̀lú ẹ̀gbẹ́, lóòótọ́ ni o, owó yìí sí o, iṣẹ́ wo lẹ́rẹ́ ń ṣe ná? Iṣẹ́ wo lẹ́ mò ń ṣe lẹ́ ń ṣe ná? Níṣẹ́ báyìí, ah, pẹ̀lú iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe yìí nísìnyí, owó tẹ́lẹ̀ ń gbà yìí kò yí sí lóòótọ́ o, kò yí sí. Ah, in fact, ẹ tẹ̀ try, ẹ try, understand? Understand? Tẹ́ bá ti tẹ́ relate tán, ẹ wá share story. Ó lẹ́nìkan náà tó ń ṣe irú iṣẹ́ yín báyìí, nǹkan báyìí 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 ló ṣe, time báyìí báyìí ló máa ń fi lẹ̀, ọgbọ́n tó dá sí ní lónìí, òun náà ti ń dúpẹ́ fọlọ́run. So tí mo bá lè fi ọ̀nà bẹ́ẹ̀ ni ìyẹn ṣe gbé gbà, tí mo bá lè kọ́ yìí náà báwọn, tí mo dẹ̀ ready láti support yín lórí ẹ̀, ǹjẹ́ ẹ ready láti pursue dream yín? Ǹjẹ́ ẹ ready láti ṣàṣeyọrí? If I, would you? If you got these four steps, type yes, yes. Type yes, yes. So these are the four steps to handling objection. You listen, you relate, you share stories, and you ask a question. Very good. Very good. Okay, so here are some common objections and how to handle them. Mo fẹ́ ká learn how to group objections. I want us to learn how to group objection at this point. Kí ni tí mo mean pẹ̀lú grouping objection? That is, tí èèyàn bá kọ opportunity sílẹ̀ lẹ́yìn ìgbà tó gbọ́ ìdánilẹ́kọ̀ọ́, ó wá ń ṣe tìkọ̀tìkọ̀ bákan, kò fẹ́ darapọ̀ lójú ẹsẹ̀, ó ní objection, ó ní excuse kan àbí míì, ó wà negative or whatever thing. Lópin ìgbà téèyàn bá ṣáà ti ready láti darapọ̀ lójú ẹsẹ̀, gbogbo ohun tó bá ní láti sọ, òun ni wọ́n ń pè ní objections. Okay, so mo fẹ́ ká learn how to group it. Gẹ́gẹ́ bí mo sọ fún wa pé gbogbo objection pátápátá, Ọ̀nà méjì la lè group wọn sí. Is either you can group it to limiting belief about self or limiting belief about opportunity, about network marketing. Táwọn èèyàn ò bá ní ìgbàgbọ́ tó lórí ara wọn páwọn lè ṣe é, wọ́n lè kọ àǹfààní yìí sílẹ̀. Àbí táwọn èèyàn ò bá ní ìgbàgbọ́ lórí network marketing pé ó tó ṣẹ́, ó juṣẹ́ lọ, ó tó jẹ, ó tó tẹ̀bàtì, ó tó faratì, ó tó gbọ́kànlé. Another category kan nìyẹn. So there are only two types of objections. There are only two types of objection. Limiting beliefs about self, limiting beliefs about network marketing. Okay? Now, màá béèrè question lọ́wọ́ wa. Listen to this. Àwọn objection oríṣiríṣi ni. Number one, I am not that type of person. Ẹ wo, mi ò rò pé business yìí wà fúnrú èmi. Ẹ jọ̀ọ́, category wo ni a lè group objection eléyìí sí? Ẹ má gbàgbé, tẹ́yìn ò bá ti lè group objection, kò ní mọ bó ni ó ṣe handle rẹ̀ and yóò mọ derail tí bá handle ẹ̀ lọ́wọ́, yóò mọ tó mọ lọ yà lọ bòmíì. Àmọ́ tó bá ti lè group ẹ̀, wàá lè focus sí n tó group ẹ̀ sí yìí, wàá dẹ̀ lè dáhùn rẹ̀ dáadáa. Okay, so to make it easier for us, to make it easier for us, if you believe that a particular objection is about self, just type S. Type S. Kí mo pè é? S. If you believe an objection is limiting belief about network marketing, type NM, NM, meaning network marketing. Okay, so everybody here right now got this first one. I am not that type of person. That is the limiting belief about self. Very good. I don't want to annoy my friends. Oh, in fact, bínú àwọn ọ̀rẹ́ mi nínú. What category is that? Is it limiting belief about self or NM? Very correct. S. No, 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 no. No, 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 no. It is not network marketing. It is still limiting belief about self. Those of you that said S for number two is correct. It's limiting belief about self. Ó ń believe pé òun ò ní ability láti lè fi convince àwọn ọ̀rẹ́ òun ni. I don't want to annoy my friends. Mi ò rò pé mo lè ṣàlàyé fún àwọn ọ̀rẹ́ mi. I don't want to annoy them. Kò síbi tá a tú sí tẹ́yìn ò tú sí. Ẹ̀yàn lè tú sí pé kò ní ability. Bákan náà, ẹ̀yàn tún lè tú sí pé à kọ́ mọ̀ mọ́ bú mi pé sogúndogójì ni mo gbé wá fáwọn. Do you understand? But èyí tó mú jù òun ni pé ẹni yóò ní ability tóun láti lè fi bá ọ̀rẹ́, kò ní confidence láti lè fi bá ọ̀rẹ́ sọ̀rọ̀. Because ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń share sogúndogójì pẹ̀lú ọ̀rẹ́ wọn. People share money doubling scams with their friends and they are not even bothered, they are not concerned. So it is really limiting belief about self. I am not a salesperson. Is it self or network marketing? Self or network marketing? Put it on the chat box. I am not a salesperson. Very good. Aisha Nurat, very good. Bello Masurat is self. Very good. Aziz Amadou, very good. Very good. Jimba Jamiu, correct. Okay, let's move on to the next one. I can't see myself doing this. Abiodun Oloyin, it is not network marketing. It is self. I can't see myself doing this. I mean, I'm not a salesperson. Ó ń sọ pé èmi ò mọjà, èmi ò mọjà tà. So nípa ara rẹ̀ náà ni kò nígbàgbọ́ pé òun lè ṣe business. Kò nígbàgbọ́. I can't see myself doing this. It is still about self. I don't want to sell door to door. Èmi ò fẹ́ máa kiri ọjà káàkiri o. Èmi ò fẹ́ máa kiri ọjà káàkiri. It is still about self. Èmi ò mọjà tà. It's still about self. I make enough money already. Ọlọ́run ti kẹ́ mi ná, mi ò nídìí ẹ̀. Ọlọ́run ti kẹ́ mi. Please group it. Is it self or network marketing?
I have enough money. Mo ti lówó already. Mo ti lówó. God bless you, Prof. Faruk Alagbala. This one is network, is belief, is limiting belief about network marketing. I make enough money already. I make enough money already. Ẹni tó sọ pé òun ti make enough money yìí, tó bá ní kó wá gba contract pẹ̀lú federal government tó worth billion, wípé federal government dẹ̀ san 70% off fún upfront, yóò gbà àbí kò ní gbà? Yóò gbà á. Kò ní gbàgbọ́ pé network marketing tó ṣẹ́ ni, kò ní gbàgbọ́ pé ó lọ́rọ̀ lórí ni. I make enough money already. It is limiting belief about network marketing. I don't like to talk to people. Oh, mi ò fẹ́ràn kí n máa báwọn èèyàn sọ̀rọ̀. Mi ò nífẹ̀ẹ́ sí kí n máa báwọn èèyàn sọ̀rọ̀. Group it, group it. See, you have to be on the same page with me. Ìwọ tó o bá ti rí bí type lójú ẹsẹ̀, tó o bá rí bí type lójú ẹsẹ̀, tó o bá ti bọ́ sí next question, don't bother to answer the old one again. Once I read out a line, so that I will know if you are getting it correctly, so that I can correct you. I don't like to talk to people. That is the one ibi tá a wà nísìnyí yẹn. Tó bá ti pe another line me, ẹ má tó answer old one mọ́. I don't like to talk to people. It is still limiting belief about self. I don't like to talk to people. So those of you that wrote network marketing, that is not correct. I don't like to talk to people. That is limiting belief about self. Ẹni yóò nígbàgbọ́ ní orí ara rẹ̀ pé òun lè ṣe ni. Okay? I don't have the money. Mi ò lówó lọ́wọ́. Òun ò lówó lọ́wọ́. What's the correct answer? Come on, come on, come on, quickly. Send it. It's self, self. Má ti rí first three people tó bá ti answer rẹ̀. Pro Victoria correct. Jim Ajami correct. Shakirat Aliu correct. Okay. Afoda Rukayat correct. I don't have money. Kò nígbàgbọ́ lórí ara rẹ̀ pé òun lè raise owó ni. I don't have the time. I don't have the time. I don't have the time. Dr. Mrs. Omotayo, that's correct. Shehu Soliu, that's correct. I don't have the time. I need to talk to my spouse. Mo ní láti báyàwó mi sọ̀rọ̀ first. Group it, group it. I need to talk to my spouse. It's still limiting belief about self. Òun náà nígbàgbọ́ pé òun lè pinnu. Òun lè pinnu nípa nǹkan. Ipe judgment òun correct. Kò nígbàgbọ́ lórí judgment ara rẹ̀. Kò lè dá take decision lórí ara rẹ̀. Still limiting belief about self. I am too old. Mo ti darúgbó jù fún business yìí. It's still limiting belief about self. Limiting belief about self. That's correct. That's correct. That's correct. Limiting me. I am too young. No. Limiting belief about self ni. I don't like rejection. I don't like rejection. I don't like rejection. Limiting belief about self. I want to sleep on it. Mo fẹ́ lọ ronú sí i. Mo fẹ́ lọ ronú sí i. You still believe, limiting belief about self. Yes, correct. Bayo. Correct. How much are you making? Èló ni wọ́n gan make? Èló, how much are you making? Èló ni wọ́n gan make? Èló ló make? Network marketing. Network marketing. Ẹni ọgbà wọ́n network marketing ń fún yàn lówó. Wà kó fún yàn lówó. Èló ló make? You say business yìí lọ pọ́nlé báyìí, èló ló make? Okay, nobody ever makes it in network marketing. Nobody ever makes it in network marketing. It's still limiting belief about network marketing. NM, that's correct. Okay, so we move on. It is too good to be true. Àwọn owó tẹ̀ ń pè pé ẹ̀ make it kò possible. Kò possible. Who can group it? Is limiting belief about network marketing. Wọn ò gbàgbọ́ pé network marketing lè generate irú owó tá a mention yẹn. Is limiting belief in network marketing. Why do you still have a day job? Ọ̀rọ̀ àtọ́ bá ní business yìí ń ṣiṣẹ́, kí ló dé tó wá tún ń ṣiṣẹ́ dì sí tó fi fiṣẹ́ rẹ lẹ̀? Kí ló dé tó kó níbi iṣẹ́ ìjọba tó bá ní business yìí dáa? Can you grip it? Very correct. It's still limiting belief in network marketing.
Limiting belief in network marketing. Ẹni yẹn ò gbàgbọ́ pé network ti da náà. Tó bá gbà kókó da, kò ní máa béèrè pé kí ló tó fi iṣẹ́ rẹ̀ lẹ̀ tó wá wọ̀ pé business yìí dà. Poor people won't have money for this and rich people won't be interested in it. Àwọn olòṣèlú lówó tó ń fi ṣe rẹ́sà, èèyàn mélòó ló lè dá ₦70,000 lẹ̀? Ẹ bá ti máa ṣe l'Àbújá yín jẹ́jẹ́, kò sówó ńlọrin. Àwọn olòṣì ò ní lè ṣe. Àwọn olówó tó ń dẹ̀ lówó rẹ̀ gan-an, wọn ò ní ní interest. So bó lọ sí òkè business yìí máa work báwọn? Can you group that? Group it, group it, group it, group it. Poor people won't have money for this, and rich people won't be interested. It's limiting belief about network marketing. Limiting belief about network marketing. Okay. I have never met anyone who makes money as a network marketer. I have never met anyone who makes money about as a network marketer. That's correct. Abiodun Oloyin, that's correct. That's correct. Dr. Mr. Motaya, that's correct. NM. Shakira Taliu, that's correct. Okay, next one. How is your company different from others? Bó ní company lè ṣe yàtọ̀ sí àwọn yòókù? Kí ni ìyàtọ̀ company pẹ̀lú company yìí pẹ̀lú àwọn yòókù? Fọláṣadé Ọlátúndé àbí Fálódé, Fálódé Ọlátúndé, that's correct. That's correct. Elifat Yaya, that's correct. Is limiting belief about network marketing. Abdulrahman Islamiyah, that's correct. It is too saturated already. Àwọn èèyàn ti kún bẹ́ẹ̀, gbogbo èèyàn ló ti mọ̀ ń pa design your life, so gbogbo láti fẹ́ rí èèyàn mọ́. Can you group that? It is too saturated already. It is too saturated already. No, no, no. I don't expect to be hearing NM again, to be seeing NM. No, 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 no. It is S. It's S. It is too saturated already. Kò sọ pé business ò dáa, ó láwọn èèyàn ti kún bẹ́ẹ̀. Àwọn èèyàn ti kún. Kò sí àwọn gbogbo àwọn èèyàn ló ti mọ̀ ń pa rẹ̀. Kọ́dà àwọn tí wọn ò ṣe é, wọ́n ti mọ̀ ń pa rẹ̀, wọn kàn fẹ́ ṣe é ni. So ẹni yẹn ló ní limiting belief. Ìgbàgbọ́ rẹ̀ lórí ara rẹ̀ ló kúrú, kò nígbàgbọ́ lórí ara rẹ̀ pé òun ó rí tòun ṣe. Tẹ́yàn bá ti gbàgbọ́ pé òun ó rí tòun ṣe, that is limiting belief about self. So tẹ́ bá ti mọ̀ pé ìgbàgbọ́ èèyàn ló kúrú lórí ara rẹ̀, ẹ lè focus lórí ẹni yẹn pé Ọlọ́run dá ẹ dá, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, ìwọ náà ó rí tiẹ̀ ṣe, àràmọ́ ńlọlọ́run yóò kẹ́wọ́ náà. So gbogbo ń tẹ́ mọ̀ sọ yóò mọ̀ dá lórí ẹni yẹn, ẹni yẹn, ẹni yẹn, ẹni yẹn. That is the way tẹ́ fi rí objection yẹn handle. Àmọ́ èèyàn sọ fún ọ pé èèyàn ti kú, èèyàn ti kúnlẹ̀ tán, ti mọ̀ ń pa, gbogbo èèyàn ló ti mọ̀ ń pa network marketing tán. Ọ̀wọ́n sọ pé, ah, network marketing dá gan ni o, kódà èèyàn lè lọ ìlú èbó ń bò, ẹ lè lọ ìlú èbó ń bẹ̀, ẹ lè make owó, ẹ lè ṣe gbá. Òun yin network marketing ni, kò sọ fún ọ pé kò dáa, ó lóun ò lè rí tòun ṣe ní sọ. So can you see the importance of your ability to categorize? So anytime téèyàn bá ti ń object, as a leader tó mọ tó ń ṣe, ẹ gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ọpọlọ yín pé íńtẹ́nì yìí ń sọ, not ìgbà tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́ o, kẹ́ bá bá commit offence tí mo ti sọ fún wa síwájú tẹ́lẹ̀ pé ká máa learn to listen. Ìgbà tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ má gbìyànjú láti categorize ẹ̀, ẹ listen sí first, ẹ máa mírí, ẹ máa wojú rẹ̀, ẹ máa wojú rẹ̀. Sẹ́tẹ́ bá ń tẹ́yìn bá wà negative, tẹ́ farabalẹ̀, tẹ́ ń wojú ẹ̀, tẹ́ keep calm yín, tẹ́ keep cool, ara rẹ̀ ó bẹ̀rẹ̀ sí máa bá sọ̀rọ̀ pé, ah, ẹni yóò mọ̀ faraya, ẹni yóò mọ̀ bínú, ẹni yìí ṣe wá kàkà ó mìíní pé ó ní tí mo mọ̀ tẹ́ni àmì, ó ní tẹ́ni yìí mọ̀ tí mi ò mọ̀, ẹni yìí ti ní information tó fẹ́ fi dá mi lóhùn ló fi lọ ara rẹ̀ ṣe balẹ̀ báyìí, ọkàn rẹ̀ balẹ̀, ó tẹ̀ tún wá ń rẹ́rìn-ín. You understand? Ẹ kàn rí i pé ẹni tó ti ń ṣe garangara tẹ́lẹ̀ á tún bẹ̀rẹ̀ sí máa farabalẹ̀, á tún bẹ̀rẹ̀ sí máa farabalẹ̀ padà. So learn to genuinely listen to your prospects. Don't try to categorize it when the person was still talking. Don't try to prepare what you say, how you are going to respond. Ẹ má gbìyànjú láti máa ro nínú ọpọlọ yín, kí ni màá fi fún un lésì o, story wo ni màá sọ fún un. Rárá, rárá, rárá. Ẹ sáà listen sí náà, ẹ dẹ́tí sí náà. Tẹ́ bá ti wá dẹ́sí ti tán, ẹ wá farabalẹ̀ jòkó, ẹ wojú ẹ̀, ẹ wá ní tí mo bá gbọ́ àlàyé yíyé nǹkan báyìí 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 lẹ sọ. Time yẹn ló ní àǹfààní láti máa ronú wípé question táláwé yìí sọ, objection aláwé yìí o, category wo ló fall sí o?
Ṣé limiting belief about self ni o, àbí limiting belief about network marketing ni o? Ṣé kò nígbàgbọ́ lórí ara rẹ̀ ni o, àbí kò nígbàgbọ́ lórí network marketing? Tí Ọlọ́run bá ti fún ọ ní èsì wípé àìnígbàgbọ́ lórí ara rẹ̀ ni, gbogbo tẹ́ ẹ̀ mọ̀ sọ yóò máa dálé lórí láti lift ìgbàgbọ́ rẹ̀ lórí ara rẹ̀ pé kìí ṣe iṣẹ́ ìwọ nìkan, àjọṣe wa ni, system wà ńlẹ̀, ń kún ọ lórí ẹ̀. Kọ́dà leader mi náà tún kún ọ lórí ẹ̀, kọ́dà tún ti sàwọn irinṣẹ́ kan lóríṣiríṣi tí ó kún ọ lórí ẹ̀. Ìlọsàn gbogbo ìdáhùn yóò máa dálé lórí pé ìwọ náà lè ṣe, ìwọ náà ó rí tiẹ̀ ṣe. Tó jẹ́ pé ẹni yẹn ò nígbàgbọ́ lórí network marketing ni, ẹ ní máa bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ pé o lè ṣe. Ẹni tó ti nígbàgbọ́ lórí ara rẹ̀, tẹ́ bá ń sọ̀rọ̀ pé ẹ lè ṣe, ẹni kí lẹ mean? Èyí kọ́ lẹ́ sọ fún mi pé mo lè ṣe. Èmi gan mọ̀ pé kò sí gbogbo tí mo bá dáwọ́lé, ó máa ń já sí dáadáa ni. Mo kàn fẹ́ mọ̀ pé ṣé business yìí so fẹsẹ̀ rinlẹ̀. So tó yẹ pé kò nígbàgbọ́ lórí network marketing, gbogbo ohun tí ó fi nígbàgbọ́ lórí network marketing lẹ́ẹ̀mọ̀ sọ fún, ẹ mọ̀ fún ní evidence nípa bí federal government ṣe register rẹ̀, nípa bí NAFDAC ṣe register gbogbo àwọn product wa, nípa bí, you understand? So you must learn to categorize an objection kó o tó lè handle rẹ̀, kó o má bàa máa fi oògùn bà wo nárun, àbí kó o máa fi oògùn nínú wo ẹ̀fọ́rí. Sẹ́yìn náà ti di pé business kọjá múyàn wá, múyàn wá, múyàn wá. Gbogbo àwọn tó máa ń ṣe ààrẹ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn réèyàn, àwọn èèyàn wọn ti wá raise objection, àmọ́ wọn ò rí objection handle. Àwọn èèyàn wọn bá já wọn kulẹ̀, wọ́n máa láwọn ò réèyàn. Èèyàn pọ̀, èèyàn wà, àmọ́ ìwọ tó fẹ́ pèèyàn sínú business yìí, ṣé wọ́n gan ti nímọ̀? So ti study nípa èèyàn. Business wa, business èèyàn ni, ó gbọ́dọ̀ mọ bó lèèyàn ṣe máa ń relate pẹ̀lú èèyàn. Ìwọ tó pé gbogbo ọjọ́ ayé rẹ, machine ló mọ fi operate, èè báyàn sọ̀rọ̀, àbí steering ló máa ń dì mú gbogbo ìgbà, èè sábà relate. So tó bá bẹ̀rẹ̀ irú business okòwò alásopọ̀ yìí, èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ kọ́ bó lèèyàn ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn. So ara rẹ̀ ni pé kẹ́yìn kọ́ ẹ̀kọ́ bó la ṣe ń handle objection. Is it a pyramid? Oya, send it in, send it in. Is it a pyramid? Ṣé èsì àwọn pyramid, ara àwọn pyramid scheme, àwọn pyramid, ṣé èsì pyramid? Is it a very good limiting belief about network marketing? NM, that's correct. Rukaya, that's correct. Abraman, that's correct. Kamal Yusuf, that's correct. NM. How do I know I will get paid? How do I know I will get paid? Kí ni àrídájú pé wọ́n sanwó mi, wọ́n sanwó fún mi tí mo bá rọ̀yàn sí? Kí ni ìdánilójú pé tí mo bá mú yàn wá, wọ́n sanwó? Oya, send in your answer. NM, NM, NM. So ẹ̀ tó bá bẹ̀rẹ̀ irú question báyìí, gbogbo ohun tí ó máa uplift credibility company lẹ́mọ̀ bá sọ. Gbogbo ohun tí ó fi mọ̀ pé company tó fẹsẹ̀ rinlẹ̀ lélẹ́yìí lẹ́mọ̀ bá sọ. For example, bíi pé àwa tán dá business yìí sílẹ̀, okòwò iná làwọn náà ń ṣe lábẹ́ company míì tí wọ́n ṣe dókè kan tó dálé iná. So àwọn náà mọ ìyà tí à ń jẹ, iṣẹ́ tó ń bẹ bí ká máa sọ̀rọ̀, iṣẹ́ ọ̀rọ̀ sísọ ò easy. So wọn ò lè fi ẹ̀tọ́ wa dùn wá láéláé. Àǹtẹ́ fi mọ̀ pé lóòótọ́ ni ọdún 18 ní tótó yìí ti ń bẹ ní àgbáláyé, ọdún 12 ní tó ti ń bẹ ní Nàìjíríà, ọdún 8 ní tá ti wà ní Kwara State. You understand? So it will uplift credibility pé ká ní pé wọ́n máa ń jẹ àwọn èèyàn lówó ni, wọ́n ti kó gbá lé ìjọba, ó ti sanction wọn. Ká ní pé wọ́n jẹ àwọn èèyàn lówó ni, kò sẹ́ni tí ó ṣe. So ẹ fọ́kàrà yín balẹ̀. Kọ́dà kí n fo, ẹ jẹ́ kí n fi hàn yín bówó yẹn ṣe máa ń wọlé. You understand? So you must learn to categorize the objection. How do I know that the company will last? This one is very simple. Oh yeah, categorize it. Is it S or NM? S or NM? Very good. Prof. Farouk Alabala, that's correct. Afodaru Kayat, that's correct. Shekirat Aliu, that's correct. Nurudeen Akande Salami, that's correct. Adewale Victor, that's correct. NM. Yakin Nafiu, that's correct. I don't want to look stupid. Oh, Mi ò fẹ́ káwọn èèyàn mi wọ́n rí mi bẹ́ni tí ò torí rẹ̀ pé o. I don't want to look stupid. Self, that is self. Victoria Ayobami, that's correct. Dr. Miss Omotayo, that's correct. I don't want to look stupid. Rukoyat Arademi, that's correct. Abraham Sherifdeen, that's correct. Okay. Our time is fast spent. Let me quickly rush down this. I want to try the product first. Ẹ wo, ẹ jẹ́ kí kọ́kọ́ lọ lo product náà kí n tó mọ̀ pé bóyá màá join àbí mi ò ní join. That is limiting belief about network marketing. Pé sáwọn company ó ṣe nǹkan tó dáa. Kì í ṣe self. I want to test the product first. Product wọn, product company ni wọ́n fẹ́ gbé yẹ̀wò pé ṣé wọ́n ń ṣe nǹkan gidi, ṣé product wọn ń ṣiṣẹ́. So limiting belief about network marketing ni. I don't know anyone. Mi ò mọ̀ yàn. Limiting belief about self nìyẹn. I don't know anyone. All my friends are Ọlọ́run ò ní jẹ́ kí mi pé nǹkan kí nǹkan mọ́ra mi. Lẹ́nu rẹ̀ lọ́hùn, gbogbo àwọn ọ̀rẹ́ òun ló ń yọ lòsì, so kò sẹ́ni tí ó lówó láti omi ìpó lòsì lòun náà, kò sí táwọn èèyàn fi ṣe excuse fa. All his friends are poor. Ó ní gbogbo ọ̀rẹ́ òun ló lòsì. Ìwọ náà ṣe ń yàn àwọn olòsì lọ́rẹ̀ẹ́, èyí ṣe ń wọ owó yẹn gidi kọ́ lọ wó lówó lọ́rẹ̀ẹ́. Why should I trust you? Why should I trust you? Can you categorize that? Limiting belief about network marketing. Network marketers are not trustworthy. Tọ́ bá believe pé ó wà regulated, ó wà standard, wọn ò ní mọ̀ sọ pé, "How can I trust you?" Do you understand? Ẹ rí i pé táwọn àwọn marketer tó máa ń open bank account, tó máa wá bá yín lọ́fíìsì yín àbí ṣọ́ọ̀bù yín wípé kẹ́ open account pẹ̀lú àwọn tí wọ́n fún yín ní form tẹ fill ẹ̀, tó bá ní, "Madam, ẹ máa fún wa ní ₦500 tá a máa fi sanwó, inú account náà lówó yẹn máa wà, òun la máa fi open rẹ̀ fún yín, so a máa san, ẹ máa bá nínú account yín." Àbí ẹ fẹ́ ra recharge card, wọ́n wá ní ẹ gbọ́dọ̀ sanwó báyìí tó yẹ pé ẹ fi bá credit nínú ẹ̀. Do you understand? We don't doubt wípé ṣé wọ́n san credit yẹn, ṣé wọ́n ṣe credit yẹn sínú SIM yẹn lóòótọ́. Owó tó fẹ́ gbà lọ́wọ́ mi tán ní màá bá 1,000 yìí, wọ́n ní SIM is 12, wípé màá bá 1,000 padà nínú rẹ̀. Àyè doubt ẹ̀ pé ṣé lóòótọ́ ni wọ́n ṣe sínú ẹ̀. Tí báńkà bá dẹ̀ ní pé kẹ́ san 1,000 táwọn san sínú account ṣẹ̀ṣẹ̀ fẹ́ open fún yín, ẹ fi inú fẹ́ dẹ̀ gbé lé wọn lọ́wọ́, ẹ fún wọn lówó, nítorí pé ẹ nígbàgbọ́ lórí àwọn bank, ẹ dẹ̀ nígbàgbọ́ lórí àwọn telecommunication company. So téèyàn bá ti ń béèrè yìí pé, "Why should I trust you?" Kìí ṣe ìwọ gangan ni kò trust, network marketing náà ni ò trust. Do you understand now? I don't know anything about this business. Mi ò nímọ̀ kankan nípa tẹ́ ń pè mí sí yìí o. Oya, categorize that, categorize that. Let us round up. I don't know anything. It's limited unit about self. Bello Mosura, that's correct. If I join, will you help me? If I join, will you help me? It's limiting belief about self. Kò lè dá nǹkan kan sí fún ara rẹ̀ ní sọ̀hún. I don't have a car or a computer o. I don't have a car or a computer. It's limiting belief about self. Kò gbà pé òun lè fẹnu lásán ṣe. I can't make this work. It's limiting belief about self. Okay, so in order to round up, àwọn script oríṣiríṣi wà tẹ́ ẹ lè follow in answering objection. Time may not permit us to go into details on this today, but the most important thing is learning the steps. Be a professional, master those four key steps about listening, about relating with your prospect, about telling a story, using a feel felt found formula to tell your story, and about ending it with a question pé lẹ́yìn ìgbà tí mo ti wá ṣe gbogbo àwọn àlàyé yìí fún yín, tẹ́yìn náà ti rí dájú pé kíní yìí dáa, pípa àwọn èèyàn ti ń so eré ń bẹ̀. Tí mo bá ready láti ràn yín lọ́wọ́, sẹ́yìn náà máa ṣe? Tí mo bá ready láti fọ̀nà hàn yín bẹ́ẹ̀ ṣe raise owó yín, ṣe máa gbìyànjú ẹ̀ wò? Tí mo bá kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè máa ṣe business yìí láì máa dà àwọn ọ̀rẹ́ yín láàmú, táwọn ọ̀rẹ́ yín ò ní máa bú yín, ṣe ready láti gbìyànjú rẹ̀? You understand? So you end up with asking a question in such a way that the person will give you a yes. Okay, so here are some keys to addressing objection. Wọ́n ní build rapport first, find commonalities.
Ẹ wá kinní kan tí ẹ fi fojú jọ prospect yín, tí prospect ó mọ rí gẹ́gẹ́ bíi pé ọ̀kan náà lèmi pẹ̀lú ẹni yìí. For example, mention the person who referred you to them. Have you to see a situation whereby you copy a stranger's number and the stranger is ready to register, but the person is like, "Ẹ ta níbo lẹ ti rí nọ́mbà mi? Àní ta ló fún yín nọ́mbà mi sẹ́?" Tó mọ̀ yarí. Wọ́n ń wò pé àwọn ọ̀rẹ́ ni fojú jọ bíbí yìí. How can a total stranger just come into my life and be talking to me about business and you want me to just, I want to know something that is common between you and me. Gbàdá tí a bá sọ pé alágbájá ni ẹnìkan bí báyìí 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 ni nínú WhatsApp group báyìí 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 láti rí nọ́mbà yìí, bẹ́ẹ̀ lára tó wá balẹ̀ pé lóòótọ́ ni, ok, owó registration mi ni. So mention the person who referred you to them, kọ́ lè mọ̀ pé, you understand, ẹ̀yin àtẹni ẹ̀, that's correct. People join people. Okay, talk about family. If you are a family man and you are talking to a family man, technically you can let the person know that you are also a family man too. Do you understand? Àwọn èèyàn máa ń fẹ́ máa ń wà comfortable pẹ̀lú ẹni tán bá rí i pé àwọn share common things pẹ̀lú. Find out why they are interested in looking at new opportunities. What are their wounds? Níbo ni bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀? Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ẹ fà ìdí àbéèrè. Irú iṣẹ́ tẹ́ ẹ sọ pé ń ṣe yẹn, àjẹpẹ́ ẹ máa make owó nìyẹn. Ẹ kẹ́ máa make owó gidi ń bẹ̀ yẹn. Èló ni wọ́n ń san fún wa? In fact, iṣẹ́ yẹn tẹ̀ ti sú mi. Nítorí pé béèrè question ni ó fi lè sọrú nǹkan báwọn jáde. Tẹ́ ẹ bá béèrè question, òun láti fẹ́ sún òun kò sí wọ́n ti fẹ́ sọ jáde. Use your own personality and style when responding. Wọ́n ní ẹ má máa copy èèyàn. Tẹ́ bá fẹ́ respond, ẹ gbìyànjú láti sọ̀rọ̀ bọ́lọ́run bá ṣe dá yín. Be yourself. Tó bá ń try láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí leader rẹ gangan, wàá máa ṣe mistake, wàá wà mechanical. Ọmọ sọ̀rọ̀ bí ẹni tó há nǹkan sórí, o ò ní lè sọ̀rọ̀ kò yan kankan. Understand? So please be yourself. Don't try to copy somebody when you are relating, when you are answering objection. You will look fake. You will sound fake, and people will notice that. But when you are yourself, you will flow naturally. Tó bá ń sọ̀rọ̀ bọ́lọ́run ṣe dá bó ṣe máa ń sọ̀rọ̀ rẹ, wọ́n mọ̀ pé ó wà very sincere. Be genuine. Care about their circumstances. Tẹ́yìn bá sọ pé òun ti sanwó nù rí, wọ́n ti gbá òun rí, wọ́n sọ wípé ẹ̀yẹ́ ti lọ nìyẹn, ẹ̀yẹ́ ti lọ nìyẹn. Tẹ́yìn bá sanwó nù, òwò náà lẹ́yìn máa fi ń dìde. Wọ́n ní kẹ́ ẹ try láti relate pé ìyá ká ní pé mo ti lọ mọ̀ yín kó tó dìgbà yẹn ni kò bá ti ṣẹlẹ̀. Yìí bá ti ṣàwọn àlàyé kankan fún yín tẹ́ máa fi mọ ìyàtọ̀ tí ń bẹ láàárín òwò gidi àti sogúndogójì. Bọ̀ ó bà ní kò bàjẹ́. Ọlọ́run afófò rẹ̀ mi yẹn ti kọjá lóòótọ́. Ọlọ́run afófò rẹ̀ mi ìyá kò yí sí o pẹ̀lú bẹ́ẹ̀ tẹ́ ń ṣe wàhálà kẹ́yìn tó rówó adúrò owó yẹn wá gbá yín tó bá yẹn. Ká ní pé mo ti lọ mọ̀ yín ni yóò bá ti já yín sí. Ẹ wò látòní yìí lọ, wọn ò tún gbá yín mọ́ láyé. Sẹ́rí àwọn nǹkan tẹ́ láti mọ̀ ní tẹ́ ẹ mọ̀ fi mọ ìyàtọ̀ láàárín òwò gidi àti sogúndogójì, ẹ wàá educate wọn. Òwò gidi máa ń ní product ni, òwò gidi máa ń ní service ni. Gbogbo tó bá pè lówó, ó gbọ́dọ̀ ní kinní kan tẹ́yẹn gbé dání tẹ́yẹn ń ṣe. Àmọ́ àwọn sogúndogójì, wọn ò ní ní nǹkan kan pàtó. Wọ́n mọ̀ fàtàrẹ wàtàrẹ ní pé ẹ owó yín, ẹ wọ́n máa fi ṣe investment, àwọn máa pín yín ní profit, ẹ ní rí kinní kan tangible. But ẹ wo business wa ni, ẹ wo ara product wa ni, ẹ wo product wa kan tún ní, product wa mo gbé sọ́rùn yìí, product wa mo wọ̀ sọ́wọ́ yìí, product wa ní lẹ́yìn fóònù mi, tí wà ní nǹkan kan. You show concrete something, you educate them, you relate, show that you care, listen. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, ẹ má máa ronú èsì tẹ́ fún prospect nígbà tí prospect bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ara àwọn common mistake nìyẹn táwọn èèyàn fi lè get result from their meeting after meeting. Know when to stop talking. Tó bá dẹ̀ pé òun sọ̀rọ̀ lọ́wọ́, ó ti bẹ̀rẹ̀ sí, òun náà ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó tún fẹ́ gbé ọ dákẹ́ fún. Let him be the one doing the talking. Mo ti ṣe meeting, meeting, meeting after meeting pẹ̀lú ìyànrí tí mo rí pé òun náà jẹ́ onísọ̀rọ̀sọ̀rọ̀, mo dẹ̀ fi lára balẹ̀. Ìgbà tó sọ̀rọ̀ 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 tó sú, at the end of the day, ẹ̀gbọ́n tó sọ ni, ó ní, "In fact, mo tẹ̀ wá gbádùn yín gan, mo really like ibẹ̀ tẹ̀ ṣe sọ̀rọ̀. In fact, màá register, màá bẹ̀rẹ̀ pẹ̀lú àkáǹtì kan at least." Tó wáyà máa ó dẹ̀ register lójú ẹsẹ̀. Mi ò sọ nǹkan kan o, mi ò sọ nǹkan kan. Ìyìn tí ìdáhùn rẹ̀, òun náà ní dára rẹ̀ lóhùn. Mo fi lára balẹ̀, mo ń listen sí, mo ń listen sí. Ìgbà tó yá, ó ti kọ́kọ́ lọ negative gbáà. Ìgbà tó rí pé mi ò jára, mi ò já pátá, mo kàn ń smile, mo kàn ń Mò ń dẹ̀ sí, mò ń dẹ̀ sí fúnra ẹ̀ lọ́pàá tún padà, tún sẹ́rí padà, tún sẹ́rí padà pé wẹ́ẹ́ ná. Lóòótọ́ àwọn èèyàn oríṣiríṣi ti wà tá ti gbáyàn kankan, tèmi náà dẹ̀ ti tán ti gbá mi, but mo ṣe ń wo ti yìí, ó dà pé ti yìí yàtọ̀, àti pé ara yín tẹ̀ balẹ̀ ìfá bẹ́ẹ̀ tẹ̀ ti ń sọ̀rọ̀ gan. Mo like ibi business, mo mọ̀ pé títí yìí dà. Ẹ jẹ́ kí n ṣe ọlọ́yọ̀ kan náà. Ó dẹ̀ sanwó. So when you listen to people, they will see you as a good talker. But when you talk too much, they will see you as a bad talker and a poor listener. Give them time to process. Ẹ má rush èèyàn. Avoid being confrontational. Ẹ má wà aggressive. Ẹ má máa ṣe hànrànhànràn. Ẹ má máa ṣe pé ẹ nídìí owó bá dé o. Ẹ àwọn ọmọ mi máa sanwó léèwé. Rárá rárá. Tẹ bá ṣe báyẹn, ẹ máa máa lé àwọn èèyàn ni. Téèyàn bá sọ̀rọ̀, wọ́n ní ká máa bẹ̀rẹ̀ pẹ̀lú "Of course, of course, you are right. Of course, you are saying you are making sense. Of course, of course, I agree with you." Wọ́n ní that word "of course" will neutralize any potential argument or conflict. Of course, gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́. Of course, gbogbo àlàyé yín ló make sense. Ó kàn jẹ́ pé àwọn ẹni ibi ti bà àwọn ẹni rere jẹ́ ni. You must learn to calmly handle objection. Come from a servant leader position. As a leader, wọ́n pè ọ́ sí prospect pé kó wá bá a sọ̀rọ̀. Ó wà níwà pé mo fẹ́ serve rẹ lóòótọ́, leader ni mí, àmọ́ mo wá láti wá serve rẹ. Ó ní máa sọ̀rọ̀ pẹ̀lú gbéraga. Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú ohùn rẹ̀lẹ̀, pẹ̀lú respect. That is the way you can penetrate into the heart of your prospect. Okay? You are there to serve them. Don't forget the general formula of feel, felt, found. Is generally a solid approach for most objections. Ó máa ń ṣiṣẹ́ gan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn objections, àmọ́ o, wọ́n ní don't overuse it. Don't overuse it. Ẹ gbọ́dọ̀ wá lò púpọ̀ jù. Wọ́n mọ rí gẹ́gẹ́ bíi pé rárá pé kinní tán nìkan há sórí ni. Nísà wàá múra kankan. I know how you feel. I felt the same thing. I found out that I know how you feel. Àkírá ní wàhálà sí wàá pọ̀ pẹ̀lú "I know how you feel, I know how you feel." Ẹ gbọ́dọ̀ lò púpọ̀ jù. Ẹ gbọ́dọ̀ fọgbọ́n lò ó. Okay, so guys, that's where I'm going to stop for today. Don't forget, our big event is forthcoming. Lagos is on the 7th of November, 2023. Please start preparing. Ẹ má sọ pé ọjọ́ ti wọnú o. You have a whole month now. Start preparing. Kò gbọ́dọ̀ sẹ́nì kankan, kò gbọ́dọ̀ sẹ́pẹ̀ nìkankan nílùú rẹ̀. Whether you are in Saki or Kishi or Ilorin or anywhere, or Osun, you understand? Gbogbo anywhere that you are coming from, make sure you are there on Lagos so that ẹ lè pa ẹ pàdé company. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe lọ bẹ̀yẹn tẹ́yìn ó dé tí ìgbàgbọ́ rò ní lékún sí, tọkàn rò ní balẹ̀ sí business. Ẹ máa sọ̀rọ̀ pẹ̀lú confidence torí pé ẹ ti ráwọn èèbó yẹn, ẹ ti bá wọn sọ̀rọ̀, ẹ ti bá wọn báwọ́. Ìgbòho, I'm sorry. Champion Afiu, yẹ kí n ṣe always forgetting Ìgbòho. You know what? If you don't want me to be forgetting Ìgbòho, I want to see you perform. The moment a bá ti ń rí result láti Ìgbòho, a ní máa gbàgbé Ìgbòho mọ́. Those of you coming from Sango Ọ̀tà, kí ló kọ ìlú Pro Farouk yìí? Ṣé Sagamu lẹ wà ní àbí ló kọ ìlú yín, Pro Farouk Alágbàlá? Ifọ̀, Ifọ̀, okay. All right, so if you don't want me to forget your town, make sure you are generating result. Tẹ́ bá ti ń generate result, àwọn ìlú tó ń perform gangan ni mo máa ń rántí. Adó-Èkìtì, okay, yes, Proseo Soli is currently in Ado-Ekiti building massive business. So the moment tá bá ti ń rí result láti Adó-Èkìtì, a máa rántí, a máa rántí, okay? Ìlú wo ló kù tí mi ò tí mention? So Proseo Soli, make sure you are not the only one that will come to Lagos event on the 7th from Ado-Ekiti. Make sure. Ìlóbù, thank you. Mi ò mọ, mo máa ń gbàgbé Ìlóbù náà. God help me. Ìlóbù, Ọ̀fà. Okay, Abdulrahman Sharifdeen, are you in Ọ̀fà? Are you listening from Ọ̀fà? Please, ẹ make sure pé gbogbo ìlú ló wà represented. You can bring a prospect to company event. Mọ́mí Taofik, wọn ò tí ì register tí wọ́n fi lọ Ìbàdàn. Ara nǹkan tó help woman yẹn nìyẹn. Wọn ò tí ì register tí wọ́n fi lọ Ìbàdàn láti lọ attend the big event bírú eléyìí. Ìgbà tí wọ́n dé, ah, gbogbo tá à ń bá wọn sọ tẹ́lẹ̀ kọ́dà wọn ò já pátá mọ́.
Fúnra ara wọn ni wọ́n lọ kówó lé tó ń dẹ̀ register pẹ̀lú account ńláńlá. ₦70,000 was a big package tó ṣẹ̀ṣẹ̀ introduce nígbà yẹn. 38,000 ní kékeré. Wọ́n ṣe oníńláńlá gbà tí wọ́n dé, tójú wọn lá, wọ́n ráwọn èèyàn tí wọ́n ti make owó, wọ́n rí company, wọ́n rí, wọ́n wọ lulẹ̀, wọ́n wọ ẹnu ọkọ́, ọkàn wọn balẹ̀ pé no, àṣẹ nǹkan gidi ní business yìí, àṣẹ business yìí kọjá bá a ṣe ń wò nílọrin. Wọ́n rí business beyond me, the leader who was showing them. So please bring your prospect, as many of your prospects, bring them to Lagos events. Let them come and see the bigger picture. Àwọn tó bá máa attend the event ni wọ́n máa last nínú business. If you have signed up somebody and you want them to last in the business, please make sure they attend big events. Okay? The date and the event venue will soon be announced. Company ò tí announce event venue fún wa, but wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn máa ṣe kan l'Ékòó ní on the 7th of November, wọ́n á dẹ̀ máa ṣe kan ní Abuja on 16th. So wọ́n máa tó fún wa ní details venue. Okay? Don't forget, tomorrow is Millionaire School. Sorry, next tomorrow. Saturday is Millionaire School. Saturday is Millionaire School. Make sure you are there live in Ilorin, or you join our Facebook page live to learn how to master the business. So the topic is mastering the business. Mastering the business. Tẹ́ bá ti master business yìí. Yes, Igboho is coming to Kwara State. Very good. We are expecting Igboho people. We are expecting you in our Millionaire School. Champion Nafiu, make sure you see me personally when you come. Okay? Ticket fee, a ní ká prepare about 5,000 naira. Prepare like 5,000 naira. Company ò tí announce ticket policy. So in the next Millionaire School, I'm expecting people from Igboho. I'm expecting champions from Ilobu, Erin Ọ̀ṣun. In fact, lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlú tó ń power lọ́wọ́ is Ilobu and Erin Ọ̀ṣun axis. Wọ́n power gan, they are really performing wonderfully well. Even more than Saki and Kishi join. Yes. Can we bring the new prospect to Millionaire School, sir, on Saturday? Yes, it's a big event. Yes, ẹ sọ pé ẹ fẹ́ gba training, special training, you can bring them. Àwọn á tún rà àwọn tá a máa celebrate àwọn tó wọ́n make it first 500,000, àwọn tó make it first 1 million. So all of those things may make them to take buying decision, okay? Or joining decision. All right, so guys, see you tomorrow, inshallah. Thank you all. God bless you. Over to you, my coordinator.
Wow, that's great. We thank you, mentor. Say thank you, mentor, in the chat section. We appreciate you for being there for us every day. It's not an easy task for someone to be dishing out a powerful nugget every day like this. May Almighty Allah continue to